But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa. The other point tí mo fẹ́ make again clearly láti show bí Nàìjíríà ṣe jẹ́ crime scene, tó dẹ̀ jẹ́ pé process of criminality yẹn, ó wà very collective. Ẹ̀yin ẹ wò from this standpoint now. Tó bá pẹ́ lóòótọ́ ní pé Babangida òun ló allocate àwọn oil wells, Nàìjíríà nìkan òun ní individuals ti ní oil wells. Dọ́là dẹ̀ ní information about àwọn oil wells yẹn àtẹni tó ní wọ́n are closely kept secret, tó yẹ pé kò sẹ́ni tó mọ̀. Irú ìlú wo nìyẹn? Nígbà tí Sultan nìkan bá ní 22 oil wells, Sultan nìkan has 22. So
Tinubu ní 17.
Tinubu ní 17. Tinubu dẹ̀ ní blending plant ní Malta. So again, the reason that is relevant is that if you have a situation where these people who are claiming to solve the problem are already so intertwined in a criminal enterprise that is so lucrative. Owó wà ń lù yẹn lóòótọ́, bọ̀ nítorí collective criminality àwọn tí wọ́n.